Agbára tó ṣe yìí ó ga jù táyé lọ.
Holy Michael Church of the Lord, C&S Bariga Branch ló ní kẹ́ ẹ wá gbàwòsàn, gbàtúsílẹ̀, gbàdáǹdè lọ́wọ́ ogun ayé gbogbo. Ó ti ṣeé ṣe. It is done. Friday 13th of May 2016 from 11 p.m. to 3 a.m. Bẹ́ẹ̀ bá ti ń yọ sí Prophet Samuel Elijah Kògbérègbè, ọmọ bàbá Kògbérègbè, aka Bros, ní ó ti máa sọ gbogbo báyé yín ṣe jẹ́, ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni ó máa gbàdúrà fún yín, tí ó sì máa fẹ̀mí sọ́nà fún yín, tẹ́ ó sì máa rọ́nà àbáyọ ní wàrà ṣìṣà. Ìfojúrinjú pẹ̀lú Prophet Samuel Elijah Kògbérègbè wà o láti ọjọ́ Monday títí dọjọ́ Friday, 11 a.m. to 6 p.m. Venue 12261 Fondre Road, Houston, Texas 77035. Telephone 1-832-613-8536. Ẹ jẹ́ àpẹ̀bí parapọ̀ rẹ̀ pojúlùmọ̀ kí gbogbo wa ó jọ ríra ń bẹ̀. Ó ti ṣeé ṣe lórúkọ Jésù.
Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Jẹ́ kí a gbàdúrà. Ọba tó nílẹ̀, ọba tó láyé, létí gbáròyé gbẹngbẹlẹ kúdàbí òun ògbénu ọmọ ènìyàn fọhùn àràbà rí bí Ẹlẹ́dùmarè, ọba tó ń mi gbó kìjikìji, ọba tó ń dà wọ́n rú bí tán ti ń dáná ẹ̀rọ. Mo gbàdúrà fún ìwọ gbogbo ọkàn tó ń wò mí yìí, ọ̀rọ̀ rẹ tó ti dàrú, lórúkọ Jésù Kristi, ọ̀run kó máa tún ṣe.
Àmín Jésù.
Mo gbàdúrà fún ọ lónìí, gbogbo ìwọ tí ó ń wò mí lórí amóhùnmáwòrán yìí, ó dá lórúkọ Jésù, ilẹ̀kùn táyé tì mọ́ ọ, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ó yá, àwọn ọ̀run kó ṣí sílẹ̀ fún ọ.
Àmín Jésù.
Jẹ́ kó rí bẹ́ẹ̀ lẹ́dàá.
Àmín Jésù.
Súre fún àwọn ọmọ rẹ.
Àmín Jésù.
Ọ̀rọ̀ rẹ ò ní dojúrú mọ́ láé àti láéláé.
Àmín Jésù. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Èmi tí ẹ̀ ń wò yìí, èmi ni Prophet Samuel Elijah Kògbérègbè láti ìjọ Holy Michael Church of the Lord, Ìlàjẹ Bariga Branch, Lagos, Nigeria. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ lónìí, kókó rẹ̀ ni ó ti ṣeé ṣe. Ó ti ṣeé ṣe fún èmi àti yín. Má ronú mọ́, má bà ọkàn jẹ́. Irú ìṣòro wo ni ó wà? Ọ̀run lè gbọ́ níbẹ̀. Kí ni ìwé ọ̀rọ̀ Ọlọ́run yẹn sọ?
Matthew 19 verse 26. Ṣùgbọ́n Jésù wò wọ́n.
Jésù wò wọ́n.
Ó sì wí fún wọn pé, ènìyàn ni èyí ṣòro fún.
Ó wí fún wọn pé, Ènìyàn ni ó ṣòro fún.
Ṣùgbọ́n fún Ọlọ́run, ohun gbogbo ni ṣíṣe.
Ṣùgbọ́n fún Ọlọ́run, Ohun gbogbo ni ṣíṣe. Mo fẹ́ kí ìwọ tí ó ń wò mí yẹn, irú ìṣòro wo ni ó wà? Irú ìṣòro wo ló wà lónìí? Mo fẹ́ kó mọ̀ pé ohun gbogbo ni ṣíṣe fún Ọlọ́run. Ó ní tí ìwọ bá ní ìgbàgbọ́, ìwọ ò rí ògo Ọlọ́run. Ẹ bá mi wo ìwé Jòhánù 14 verse 2.
Nínú ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà.
Nínú ilé bàbá mi, Ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà.
Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín.
Ìbá má ṣe bẹ́ẹ̀, Èmi ìbá ti sọ fún yín.
Nítorí èmi ń lọ pèsè àyè sílẹ̀ fún
Èmi ń lọ pèsè àyè sílẹ̀ fún yín.
Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi yóò tún padà wá.
Bẹ́ẹ̀ ni. Oh yes.
Èmi yóò sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi. Pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin lè wà níbẹ̀ pẹ̀lú.
Oh yes. Bẹ́ẹ̀ ni. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Mo gbàgbọ́ pé ọ̀rọ̀ rẹ ti lójútùú lónìí.
Àmín Jésù.
Mo ní ìgbàgbọ́ pé ọ̀rọ̀ rẹ ti lójútùú lónìí.
Àmín Jésù.
Jésù ló lè ṣe ohun gbogbo. Ṣé ìwé ìgbénu ló ń wá ni? Tó o bá tẹ́wọ́ àdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí, ọ̀run gbà fún ọ lónìí.
Àmín Jésù.
Mo ní tó o bá tẹ́wọ́ àdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí tó ní ìgbàgbọ́, àwọn ọ̀run gbà fún ọ lónìí.
Àmín Jésù.
Ìwọ wo ló ń wá ọmọ? Bó o bá ń wá ọmọ ní wákàtí ọ̀wọ̀ yìí, lórúkọ Jésù, pẹ̀lú àtìlẹ́yìn iṣẹ́ ìránṣẹ́ yìí, lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mọ́, ọ̀run kó yan ọmọ fún ọ.
Àmín Jésù.
Ò ní ṣìṣe láyé.
Àmín Jésù.
Kí ni ìṣòro rẹ? Ìwọ tó ní ìṣòro kan tàbí méjì, máa bọ̀ lọ́dọ̀ Olùgbàlà, nítorí pé kí ni ó ti ṣeé ṣe fún Ọlọ́run fún ọ.
Agbára tó ṣe yìí ó ga jù táyé lọ.
Holy Michael Church of the Lord, C&S Bariga Branch ló ní kẹ́ ẹ wá gbàwòsàn, gbàtúsílẹ̀, gbàdáǹdè lọ́wọ́ ogun ayé gbogbo. Ó ti ṣeé ṣe. It is done. Friday 13th of May 2016 from 11 p.m. to 3 a.m. Bẹ́ẹ̀ bá ti ń yọ sí Prophet Samuel Elijah Kògbérègbè, ọmọ bàbá Kògbérègbè, aka Bros, ní ó ti máa sọ gbogbo báyé yín ṣe jẹ́, ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni ó máa gbàdúrà fún yín, tí ó sì máa fẹ̀mí sọ́nà fún yín, tẹ́ ó sì máa rọ́nà àbáyọ ní wàrà ṣìṣà. Ìfojúrinjú pẹ̀lú Prophet Samuel Elijah Kògbérègbè wà o láti ọjọ́ Monday títí dọjọ́ Friday, 11 a.m. to 6 p.m. Venue 12261 Fondre Road, Houston, Texas 77035. Telephone 1-832-613-8536. Ẹ jẹ́ àpẹ̀bí parapọ̀ rẹ̀ pojúlùmọ̀ kí gbogbo wa ó jọ ríra ń bẹ̀. Ó ti ṣeé ṣe Lórúkọ Jésù.
Ẹ̀yin ènìyàn wa, a ó sọ fún yín wípé ní ọjọ́ Monday tó ń bọ̀ yìí, ẹ pàdé wa ní
12261 Foundry Road, Houston, Texas, 77035, apartment 2214.
Ibẹ̀ yẹn la ó ti ṣe counseling fún gbogbo ènìyàn láti agogo 9 òwúrọ̀ sí aago 6 ìrọ̀lẹ́. Ìwọ tí o bá fẹ́ rí wa fún ọ̀rọ̀ kan àbí méjì, máa bọ̀ níbẹ̀.
Agbára tó ṣe yìí ó ga jù táyé lọ.
Holy Michael Church of the Lord, C&S Bariga Branch lóníkẹ́ wá gbàwòsàn, gbàtúsílẹ̀, gbàdáǹdè lọ́wọ́ ogun ayé gbogbo. Ó ti ṣeé ṣe. It is done. Friday 13th of May 2016 from 11 p.m. to 3 a.m. Bẹ́ẹ̀ bá ti ń yọ sí Prophet Samuel Elijah Kògbérègbè, ọmọ bàbá Kògbérègbè, aka Bros, ní ó ti máa sọ gbogbo báyé yín ṣe jẹ́, ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni ó máa gbàdúrà fún yín, tí ó sì máa fẹ̀mí sọ́nà fún yín, tẹ́ ó sì máa rọ́nà àbáyọ ní wàrà ṣìṣà. Ìfojúrinjú pẹ̀lú Prophet Samuel Elijah Kògbérègbè wà o láti ọjọ́ Monday títí dọjọ́ Friday, 11 a.m. to 6 p.m. Venue 12261 Foundry Road, Houston, Texas 77035. Telephone 1-832-613-8536. Ẹ jẹ́ àpẹ̀bí parapọ̀ rẹ̀ pojúlùmọ̀ kí gbogbo wa ó jọ ríra ń bẹ̀. Ó ti ṣeé ṣe lórúkọ Jésù.
Ògo Ọlọ́run á búyọ ní ayé rẹ. Ní bí mo tún ṣe ń sọ̀rọ̀ yìí, mo ní ìwọ tó bá ní ìgbàgbọ́, kúnlẹ̀ níbi tí ó wà kó tẹ́wọ̀ rẹ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Inú ìṣòro rẹ yìí, ọ̀run kó kó ọ yọ níbẹ̀.
Àmín Jésù.
Mo gbàdúrà, ẹbọrọ burúkú tó ń pín ìbànújẹ́ láti òní lọ, wọn ò ní pín délé rẹ.
Àmín Jésù.
Ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mọ́, lórúkọ Jésù, ibi ayé kan kò ní dé bá ayé. Gbogbo àwọn tí ò ríṣẹ́, k'Olúwa kó pèsè iṣẹ́ ayọ̀ fún wọn.
Àmín Jésù.
Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ gba ìwé ìgbélú lẹ́ẹ̀kan sí, lórúkọ Jésù, kí Olúwa kó gbà á fún yín.
Àmín Jésù.
Ah, ò ní rógun àkóbá o.
Àmín Jésù.
Àṣàsí ayé ò ní bá ọ.
Àmín Jésù.
Jẹ́ kó rí bẹ́ẹ̀ lẹ́dàá.
Àmín.
Súre fún àwọn ọmọ rẹ láé àti láéláé.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Agbára tó ṣe yìí ó ga jù táyé lọ.
Holy Michael Church of the Lord, C&S Bariga Branch lóníkẹ́ wá gbàwòsàn, gbàtúsílẹ̀, gbàdáǹdè lọ́wọ́ ogun ayé gbogbo. Ó ti ṣeé ṣe. It is done. Friday 13th of May 2016 from 11 p.m. to 3 a.m. Bẹ́ẹ̀ bá ti ń yọ sí Prophet Samuel Elijah Kògbérègbè, ọmọ bàbá Kògbérègbè, aka Bros, ní ó ti máa sọ gbogbo báyé yín ṣe jẹ́, ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni ó máa gbàdúrà fún yín, tí ó sì máa fẹ̀mí sọ́nà fún yín, tẹ́ ó sì máa rọ́nà àbáyọ ní wàrà ṣìṣà. Ìfojúrinjú pẹ̀lú Prophet Samuel Elijah Kògbérègbè wà o láti ọjọ́ Monday títí dọjọ́ Friday, 11 a.m. to 6 p.m. Venue 12261 Foundry Road, Houston, Texas 77035. Telephone 1-832-613-8536. Ẹ jẹ́ àpẹ̀bí parapọ̀ rẹ̀ pojúlùmọ̀ kí gbogbo wa ó jọ ríra ń bẹ̀. Ó ti ṣeé ṣe lórúkọ Jésù.